Ìdí tí mo fi sọ ní Ìlérí Olúwa ni pé ẹ̀gbọ́n daddy ló wá mi wá ní ọjọ́ yẹn. Ọjọ́ yẹn jẹ́ ọjọ́ Sunday, ṣùgbọ́n mo ti gbàgbé year yẹn. Ṣùgbọ́n ọmọ mi, tí n bá sọ year yẹn fún un, ó máa rántí. First one mi wà ní bí 1.5 years or 2 years. Ẹ̀gbọ́n daddy yẹn wá wá, àbúrò ni wọ́n gbé wá kí mi. Mo ṣáà ti entertain wọn ti lọ, wọ́n tún wá padà wá. Ìgbà tí wọ́n padà wá, wọ́n wá sọ pé ẹ̀mí Ọlọ́run, torí ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n. Wọ́n wá ní ẹ̀mí Ọlọ́run ò jẹ́ kí àwọn nísinmi kan, ní pé káwọn sọ̀rọ̀ kan fún mi. Wọ́n wá bẹ̀ mí pé tí mo bá ti lóyún lé ọmọ ẹ̀, torí pé ẹ̀gbọ́n ẹ̀ yẹn ó kéré, kò tí ì pé bí 2 years or 1.5 years or 2 years ni. Wọ́n wá bẹ̀ mí pé tí mo bá ti lóyún lé ọmọ yẹn o, either mo ti lóyún àbí mi tí lóyún, pé mi ò gbọdọ̀ ṣẹ o. Wọ́n warn mi gan. Mo ní mi ò mọ nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Wọ́n wá sọ pé Ọlọ́run sọ fún àwọn pé ọmọ yẹn àwọn fẹ́ rán sínú ayé mi, wípé ó máa ṣàánú mi, wípé ọmọ yẹn máa mi gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n dẹ̀ sọ pé ọmọ tó máa ṣàánú mi ni o, ọmọ tó dẹ̀ máa gbèjà mi ni. Wípé Ìlérí Olúwa lórúkọ ẹ o. Èmi ni mo wá yí Ìlérí Olúwa yẹn sí Promise, mo wá fi ń pè ní English name. Ìlérí Olúwa náà pè fún mi gangan ní Yorùbá. Wọ́n bẹ̀ mí ní ọjọ́ yẹn, torí àǹtí yẹn ti lọ, ó tún padà wá. Ó ní pé Ọlọ́run ní pé òun sọ̀rọ̀, òun ò dẹ̀ sọ́kùn tó lọ, pé torí ẹ̀ ló ṣe wá padà wá. Wípé tí mo bá ti lóyún lé ọmọ tó wà lọ́run, kí n má rò bí ọmọ yẹn kéré, kẹ́rù máa bà mí. Wípé mi ò gbọdọ̀ ṣẹ́ o. Wípé Ìlérí Olúwa, pé ọmọ yẹn máa mi orílẹ̀-èdè Nàìjíríà, pé ìránṣẹ́ Ọlọ́run ni. Bó ṣe sọ fún mi yẹn, ìránṣẹ́ Ọlọ́run, torí ẹ̀ mo fi máa ń sọ fún ọmọ mi all the time pé ìránṣẹ́ Ọlọ́run ni ẹ ò kí ń ṣe ẹni tó máa máa kọrin, á máa rẹ́rìn-ín. Máa ní ìránṣẹ́ Ọlọ́run náà pè mí fún ẹ, kì í ṣe ipò yìí. Ṣùgbọ́n mo máa gbàdúrà pé kí Ọlọ́run kó jọ kó mú ìlérí yẹn kó ṣẹ, torí ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n pè fún mi. Wípé ó dẹ̀ máa mi orílẹ̀-èdè Nàìjíríà. Àǹtí yẹn dẹ̀ lọ níjọ́ yẹn. Ìgbà tí mo dẹ̀ wá bí, orúkọ yẹn ni mo wá sọ. Èmi ni mo wá fi ayọ̀ bá mi sí. Àwọn family daddy ẹ̀ náà sọ ní Ọládìméjì. Èmi ni mo sọ ní Emmanuel. Mo sọ ní Emmanuel Ayọ̀bámi. Ṣùgbọ́n Ìlérí Olúwa yẹn, message tí mo gbọ́ tó ń sọ fún mi, òun ni mo fi sọ. Àwọn daddy ẹ̀ ló sọ ní Ọládìméjì. Òun nìyẹn o. Èmi ni ìyá Mohbad o, èmi ni ìyá Promise o. Ọládìméjì Ayọ̀bámi Emmanuel, ọmọ Alọ́ba. Èmi nìyẹn, ẹ ṣàánú mi o. Torí, in fact, ayé burú gan o. Ayé burú o. Mo bẹ̀rù ayé tẹ́lẹ̀, ṣùgbọ́n mi ò bẹ̀rù wọn. Ṣùgbọ́n mo wá bẹ̀rù wọn gan. Wọn ò dẹ̀ wá ní agbára tó Ọlọ́run. Torí mo mọ̀ pé Ọlọ́run ò ní disappoint mi. Ó máa gbèjà mi jà. Ọlọ́run máa lò mo jẹ́ ti gbàdúrà pé kí Ọládìméjì Promise kó máa wọ gbogbo inú àwọn èèyàn tó mọ̀ pé ó lè help mi, tó lè gbèjà mi, tó dẹ̀ lè gbèjà ẹ̀, kó máa wọnú wọn láti lè sọ̀rọ̀. Torí, in fact, ọmọ mi ò enjoy ayé ẹ̀ tó fi kú láti ayé náírà tí mo ti mọ̀. Mi mọ̀ ẹni tó máa ń pè ní náírà, ọmọ mi ló jẹ́ kí n mọ̀. Òun ló jẹ́ kí n mọ̀ wàhálà tó bá ọmọ mi fà, òun ló jẹ́ kí n mọ̀. Mo dé lọ sílé kí lọmọ yìí ṣe, wọn ò rí nǹkan kan sọ náà o. Wọn ò rí nǹkan kan sọ pé ó ṣe o. Wọ́n á fẹ́ mú nígbà kan gan, wọ́n jẹ́ ká mú. A tún lọ tọrọ ààyè pé a fẹ́ mú. Pé torí ọkàn ẹ̀ ò balẹ̀. Tí ọmọ mi bá ń drive, ayé máa máa já. Aya ló, ayé já títí, títí tó fi kú ni. Tó bá fẹ́ lọ sí show mi gan, ó máa sọ fún pé òun ò lè lọ, pé ẹ̀rù bá òun, pé torí àwọn mi mọ àwọn kejì náírà yẹn, ó náà máa wá bá òun. Wọ́n máa ń nà, mummy, wọ́n máa ń nà ṣeré ni. Mi mọ̀ ìgbà tó máa ń ké o, ṣùgbọ́n máa ń nà ṣeré, ṣùgbọ́n ó sọ fún mi pé tó bá wà nínú mọ́tò, ó máa máa ké ni. Èmi ò mọ̀ ìgbà tó ń ké, mi sì mọ̀ pé ó máa ń ké gan. Ṣùgbọ́n ó sọ fún mi pé tó bá ti wà nínú mọ́tò, àwa ní pé kí lòun ṣe. Ṣùgbọ́n mo bẹ ọmọ mi títí mo ní kó jẹ́ kí n lọ sọ̀rọ̀. Wọ́n á ní ọ̀rọ̀ wo ni mo fẹ́ sọ. Tí n bá ti lọ sílé náírà, oúnjẹ tó bá ti gbé fún mi, mi ò kí ń jẹun báyẹn. Mi máa ń gbàwẹ̀ láàárọ̀, mi ò kí ń jẹun, sáré máa jẹun. Gba oúnjẹ mo fẹ́ lọ jẹ torí ipò tí mo bá ọmọ mi gan, wọn ò lè fún mi lóúnjẹ gan kí n jẹ. Torí ibi tó ń sùn sí. Tọmọ mi máa sáré wá, tó bá ti dé. Á ní, "Mummy, I trust you. Mo mọ̀ pé ẹ tí ì jẹ oúnjẹ."
Mo ní mi ò jẹ́. Á mú rice yẹn, á lọ flush. Oúnjẹ tó bá ti gbé fún mi, á lọ flush ẹ̀. Ẹran á kó sínú nylon. Wine tó bá gbé fún mi, ó máa pa sínú toilet, ó máa fìgò yan ara wọn papọ̀ báyìí. Ó máa ní kí n má jẹ o, pé mo fẹ́ kí n kú o. Èmi máa ní ò fẹ́ kí n kú, ìwọ dẹ̀ ń gbé inú ilé yìí. Ó dé kúrò. Ó ní 3 years ní sign àwọn. A dẹ̀ ní kó tún lo 3 years yẹn. Ó dẹ̀ lò, ó dẹ̀ pé. Ṣùgbọ́n nínà ni, nínà ni. Ìjọ́ kan mo lọ síbẹ̀, wọ́n ní kí wọ́n gbé mi lọ sí hotel kí n lọ sùn kán ní department kan. Mo ní mi lọ ibi tí ọmọ mi sùn sí, tèmi rí òun lájọ máa sùn síbẹ̀. Èṣì máa gbé mi lọ síbi kan tẹ́ gbé ọmọ mi lọ síbẹ̀ yẹn. Ibẹ̀ ni màá sùn. Mi ò lọ. Ìjọ́ tí mo tún padà lọ, another day tí mo tún padà, wọ́n ti gbé mi sínú mọ́tò, wọ́n ti gbé mi dé ibi tí wọ́n ń lọ. Ṣùgbọ́n ọmọ mi wà pẹ̀lú mi, kò sọ nǹkan kan. Wọ́n kàn sọ pé àwọn ò fẹ́ kí n sùn síbí báyìí. Mo ní kí ló dé, why not? Ìgbà tí wọ́n gbé mi dé ibẹ̀, mi wọ hòtẹ́ẹ̀lì yẹn o. Ní kí wọ́n dá mi padà sílé, ibi tó ń sùn sí yẹn, àjọ máa sùn síbẹ̀, ó tẹ́ mi lọ́rùn. Máa sá. Ọmọ mi máa sá, àjọ máa ń sá káàkiri lọ sí department lóríṣiríṣi. Tó bá ti lọ ibì kan lénìí, á tún lọ, á ní á tún gbé mi kúrò níbẹ̀. Á ní òun ò fẹ́ kán pa mí. Ah, ìwọ náà kọ́ jẹ́ kí n sọ̀rọ̀. Wọ́n á ní mi ò lè sọ̀rọ̀, pé kí n má sọ̀rọ̀. Títí, títí èyí tó ṣe last, mo wá wà níbẹ̀. Ó pè mí, ó pè mí, mo wá lọ sí hospital, mo lọ bá. Ó ń ṣe EP ẹ̀ lọ́wọ́ ni. Wọ́n ní wọ́n wá lọ ṣe, wọ́n wá lọ shoot EP ẹ̀ yẹn. Wọ́n ní wọ́n nà án, mo wá lọ bá. Mo ní jẹ́ kí n sọ̀rọ̀, mo bẹ̀ ẹ́, mo kúnlẹ̀ fún un. Mo wá ní okay, àwọn tó mọ̀, ó yá máa pè wọ́n kó máa ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀. Mo ní ṣé kò mọ Wasiu Ayinde? Ṣé bí olórin náà ni? Ó rẹ́rìn. Mo ní ṣé kò mọ Pasuma? Ó wá sọ pé òun mọ Pasuma. Mo ní ó yá pé Pasuma lójú mi báyìí. Ó pè. Mo ní MC ńkọ́? Mo ní mo ṣáà máa ń gbọ́ ọ̀rọ̀ ẹ̀ pé ó ṣà nípa kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Mo ní pé, ó náà máa pè. Mo ní okay, jẹ́ ká lọ sọ́dọ̀ ọba Ìkòròdú. Ó fún wa láàyè pé ká lọ sọ́dọ̀ ọba Ìkòròdú yẹn. Ṣùgbọ́n later, ó ní pé ká má lọ mọ́.
Ṣọ́ dẹ̀ sọ ìdí tí wọ́n fi ní kí ẹ má lọ?
Kò sọ, ó ní òun ò fẹ́ kán pa mí pé kí n má lọ máa rojọ́. Pé torí kán má lọ kidnap mi. Mi kì í sọ fún, èmi ò kí ń sọ fún èèyàn pé èmi ni ìyá Mohbad. Inú ilé tó gbà fún mi, mo ṣẹ̀ṣẹ̀ pé 5 months níbẹ̀ ni. Kò sí ẹni tó mọ̀ pé èmi ni ìyá Mohbad. Ó dẹ̀ wá mi wá lẹ́ẹ̀mẹta. Mi ì jẹ́ kó kí mọ̀ pé èmi ni. Ìgbà tó kú, ṣe wá ń pé ṣé èmi ni mo bí mo ní yẹn. Ah, àwọn èèyàn gan pariwo pé ah, ó ní kí n má, ó mú mi kúrò ní ìyànà ni mo gbé mi kó ní kí n máa lọ sí Ìkòròdú pé kóun lè máa wò mí ní time to time. Ó dẹ̀ tún, mo ṣẹ̀ṣẹ̀ pé 5 months nínú ilé yẹn. Ó gba ṣọ́ọ̀bù gan fún mi. Ṣọ́ọ̀bù yẹn mi tí open ẹ̀. Ó fún mi lówó, mo ti ra freezer ńlá méjì, generator ńlá. Ìjọ́ tó kú yẹn gangan, ó ní òun máa send 5 million sí mi, wípé kí n lọ fi rajà. Ìyàwó ẹ̀ náà máa wá bá mi, wípé kí n pẹ́ tó máa support mi láti lè rajà, pé a lè rajà yẹn ní ẹ̀ẹ̀kan, wípé a máa rajà yẹn bí i 3 days. Torí ṣọ́ọ̀bù mẹ́ta ni. Mo fẹ́ máa fi kan ta foodstuff, provision. Mo dẹ̀ fẹ́ máa fi kan ta frozen fruits. Mẹ́ta ló wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn báyìí tó gbà fún mi. Torí mi dẹ̀ lè lọ sí Ìkòròdú mọ́. Mo ní kí wọ́n bá mi fi ṣọ́ọ̀bù yẹn náà, torí ẹ̀rù ń bà mí. Mi ò lè gbé bẹ́ẹ̀ mọ̀ pé kí wọ́n bá mi fi ṣọ́ọ̀bù yẹn rent. Mo sì bẹ ẹni yẹn lẹ́yìn pé ó ṣà bá mi fi rent. Nǹkan tó bá, owó tó bá ṣà ti rí kó kó fún mi. Ẹ wo nǹkan tí mo rí nìyẹn, ọmọ mi ò enjoy ara ẹ̀. Mi ò lè parọ́ fún ẹ̀yin abiyamọ líle. Ẹ̀rù máa ma bà á. Tí mo bá wá síbí báyìí, tí mo bá wá síbí báyìí, ibi tó máa jókòó sí nìyẹn. Máa jókòó tì. Máa mú lọ sókè kó lọ sùn, á ní à. Ó máa máa mírí. Ìgbà tí mo wá rí pé èmi tiẹ̀ ti rò pé gbogbo nǹkan yẹn ti lọ. Ṣùgbọ́n ìgbà tó wá nà án, nígbà tó ṣe EP ẹ̀ yìí, mo wá ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé àwọn people yìí ò tí padà lẹ́yìn ọmọ yìí. Kí ló dé? Wọ́n dẹ̀ máa lọ sí police station. Torí mo dúró bí ẹ̀ẹ̀mejì tí wọ́n sọ pé police station ni wọ́n lọ. Tí wọ́n dẹ̀ fi dé padà wá bá mi nílé pé àwọn ti lọ report. Bí àwọn ti lọ report, mo wá ní okay. Mo tún gbàgbọ́. Ìgbà tí mo wá sígbà, mo lò 10 days lọ́dọ̀ ẹ̀, mi mọ̀ pé ó máa kú. Saturday mo ṣẹ̀ṣẹ̀ kúrò níbí báyìí tó kú níjọ́ Monday yẹn o. Nǹkan tí mo fi kúrò níbí báyìí Saturday pé ó fẹ́ lọ sí show. Ó dẹ̀ bẹ̀ mí, ó bẹ̀ mí, bẹ̀ mí. 10 days yẹn tí mo lò gan, ó máa ń bẹ̀ mí, á ní kí n má ti lọ. Mo wá ní ṣé kò ní jẹ́ kí n lọ sí church ní ọjọ́ Sunday pé mo ò tí ì lọ church fún 2 weeks. Pé mo fẹ́ lọ gbàdúrà pé mo ti ń lose ara mi pé mi ò lọ sí church. Church torí church tí mo wá dárúkọ ló wá ṣe ní kí n máa lọ. Mi ì bá má kúrò níbí báyìí. Torí òun àti ìyàwó ẹ̀ wọ́n ń tàn mí. Tí n bá lọ bá Promise pé mo ti fẹ́ máa lọ, fún mi lówó. Kò fún mi torí pé kí n má lọ, kò tí ì fún mi lówó oúnjẹ, máa ń fún mi lówó oúnjẹ lóṣooṣù. Ṣùgbọ́n ó ti mọ̀ pé tóun bá ti lè fún mi ní owó yẹn, màá máa lọ.
Ṣùgbọ́n kò wá fún mi lówó yẹn pé kí n má bàa lọ. Ṣùgbọ́n ìgbà tí mo wá dárúkọ pé mò ń lọ sí church, pé mò ń lọ sí church, pé kó jọ. Ó ní ẹ, mo wá lọ bá ìyàwó ẹ̀ náà. Ó ní mummy, kí lọ bá ọmọ yín o. Ìgbà tí mo lọ bá, ó ní òun àti ìyàwó òun làwọn ò jẹ́ ká lọ. Wípé torí ẹ̀ náà mi ò lè sọ̀rọ̀ fún òun kó ń gbọ́, mi ò lè sọ̀rọ̀ fún ìyàwó òun kó ń gbọ́. Torí àwọn jọ plan pé kí n má tíì lọ. Mi ò wá sọ̀rọ̀. Mo wá ní kí ló dé? Wọ́n ní kí n má tíì lọ. Pé ṣe bí Liam nìyẹn, máa ń gbé, máa ń tọ́jú ẹ̀. Wípé ó máa ń sọ pé tí mo bá ti dé, wípé òun máa ń rest torí Liam, pé torí mo máa bá òun pé. Mo ní, ó dé sọ, bó ṣe wá sọ̀rọ̀ yẹn gan, mo tún pity ẹ̀ pé à, tí mo bá ti dé lòun máa ń rest torí Liam, pé kò sí ẹni tó máa ń bá òun gbé. Mo kàn tí wá wò pé à, má worry. Mi máa pẹ́ kí n tó lọ torí ẹ̀ máa máa bẹ tọ́jú ẹ̀, máa máa bẹ gbé. Nǹkan tí mo rí mọ́ nìyẹn pé wọ́n wá pè mí. Mo sì bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀ ní ọjọ́ Monday yẹn. Mo ní, mo kàn pé lórí phone. Mo ní à, mo ní Promise ńkọ́? Ó ní kí ló dé? Mo ní kò sí nǹkan kan. Mo ní ṣé ó sùn tí mọ́júmọ́? Ó ní òun sùn tì. Mo wá rí ìgbà tó sọ fún mi pé òun sùn tí mọ́júmọ́ yẹn, tí nǹkan bá ṣà ń ṣe, ó yẹ kó òun mọ̀. Torí mi mọ̀, mo kàn rí pé ó kọjá lẹ́gbẹ̀ẹ́ mi níbi tí mo ti ń ṣe prayer. Mo kàn rí pé ó rọra kọjá. À, mo kàn sáré mú phone. Ó wá ní ó ń sùn. Pé à, mummy kí n má bínú o. Wípé ó ń sùn ni. Mo ní ó ń sùn nìyẹn. Ó wá ní à, mummy ṣé mo gbọ́ nǹkan kan? Mo ní mi ò gbọ́ nǹkan kan. Ó wá sọ fún mi pé à, nítorí pé ibi tó lọ, wípé ó ṣèṣe lọ́wọ́. Mo wá ní, ó wá ní ó ń sùn tó ti lọ perform ní ọjọ́ Sunday yẹn. Mo wá ní à, kí ló wá ṣe? Ó ní ó kàn fi ọwọ́ ṣèṣe ni. Wípé torí ẹ̀ ó ń rest. Mo ní okay. Mo ní kó, torí mo ní pé kó lọ bá mi gbé phone fún un. Ó wá ìgbà tó dẹ̀ sọ pé ó ń rest. Tí mo bá yẹ tí ń rest báyẹn, kò sí ẹnìkan tó máa, èmi ìyá ẹ̀ gan mi kì í disturb ẹ̀. Màá kàn máa ṣílẹ̀kùn ẹ̀, màá kàn máa wò ó. Tí n bá wà níbí báyìí, ó lè sùn látàárọ̀ di ọ̀sán gbà mí. Màá kàn ṣílẹ̀kùn ẹ̀, màá wò ó, màá rí pé kò tíì jí, màá padà. Torí ẹ̀ náà ẹ gbà mí, ẹ ṣàánú fún mi. Mo need àánú Ọlọ́run àti àánú ènìyàn lórí ọ̀rọ̀ Mohbad, torí ọmọ mi ò sick, nǹkan kò ṣe. Wọ́n kàn mọ̀ọ́mọ̀, wọ́n kàn gbà lọ́wọ́ mi ni. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ingia kwenye simu yako, nenda either online kwenye Google au nenda YouTube, andika Artemisia. Artemisia ni Artemisia. Andika Artemisia, lakini pia andika mint. Utapata ni vitu viwili tofauti. Inasaidia nini kwenye mwili wako, utaona pale utakavyovisoma. Lakini wewe ambaye ni mvivu wa kwenda kusoma online, wacha nikwambie kidogo. Kuna watu ambao wanateseka sana na malaria sugu. Yaani anapata malaria, akinywa dawa, akimaliza, akienda kupima na malaria. Yaani kwa mwaka mmoja anaweza kunywa dozi ya malaria mara nne mpaka mara tano. Sasa hiyo ni sumu unajaza kwenye mwili wako. Artemisia ambayo imechanganywa na minti ni dawa ambayo inakwenda kusafisha wadudu walioko kwenye mwili wako wanaosababisha malaria, wanaosababisha UTI sugu. Kuna watu ambao Januari mpaka Disemba wao wana UTI tu, na UTI nyingi zinasababishwa na kutokunywa maji. Watu wengi hawanywi maji ya kutosha. Kwa hiyo usipokunywa maji ya kutosha, UTI kwako ni ya kufikia. Lakini malaria, unajua kwa nature ya Tanzania mikoa, kuna baadhi ya mikoa wanateseka na malaria sana. Ukinywa hii dozi niliyoshika mkononi, ukamaliza, yani hesabu mwaka mzima, hata ukipima hautakuwa na malaria, kwa sababu damu yako inakuwa imechanganyika na hii hebo ambayo hata mbu akikuuma huwezi kupata malaria. Lakini pia kwa wale ambao mnaishiwa damu, mnapungukiwa damu, wamama wajawazito, tumia hii hebo. Itakuongezea damu kwa sababu inaongeza damu sana hata kwa wagonjwa ambao wana sickle cell. Ukitumia hii, damu yako inakuwa ipo, hauwezi kuongezwa damu kwa sababu inaongeza damu kwa kiasi kikubwa sana. Nisiwe mwongeaji sana. Nenda Google, andika Artemisia na faida zake. Zitakuja rrrr, we soma, jiridhishe, kuwa mtafiti mwenyewe kabla hujaletewa. Wengi haswa Kilimanjaro na Bukoba wanainywa hii kwenye maji. Ni chungu kama shubiri, huwezi kuinywa kwa kuikoroga, aidha uwe umedhamiria kweli kweli. Lakini sisi tumekuwekea kwenye capsules, vidonge ambavyo wewe unakunywa raha mustarehe. Mimi mwili wangu nina kilo 70.
Nilikuwa na kilo 96. Nimetumia hizi hizi habo zangu nazoziona ambazo tunatengeneza hapa Mwanza. Nimepungua, nina kilo 70 peke yake. Nikitaka kutumia hii dozi, natumia vidonge vitano asubuhi, vitano mchana na vitano usiku. It means vidonge vitano ni kijiko kimoja cha ile poda, kijiko kidogo cha chai, kijiko kimoja kinatoa vidonge vitano. Kwa hiyo nikinywa hii dawa nikaimaliza, mwili wangu nakuwa niko safi, no stress, no malaria, no UTI, nakuwa niko mukide kabisa. Wewe unayeishiwa damu, mwenye mgonjwa wa sickle cell, tumia hii Antimisia, hautojuta. Inafanya vitu zaidi ya 100 kwenye mwili. Hivyo ni vichache sana nimeongea. Pata ya kwako bei ya jumla na reja reja. Hii ina bei kidogo, kwa sababu kuipata ni changamoto kidogo. Thank you.
Afya nzuri ni ile inayoanzia ndani kwanza mpaka nje kwenye muonekano, na sisi tunalitambua hilo na tunajali sana afya yako wewe na familia. Ndiyo sababu tumekuwa wazalendo na kukuongezea thamani katika maisha yako kwa kutumia mitishamba, miti ya nyumbani, kukutengenezea bidhaa bora zenye kutibu na kukupa mwonekano mzuri wenye afya. Nifo Products, tuna Nifo Coconut Oil, Herbal Soap, Beauty Gel, Nifo Hair Oil, Nifo Wiper Oil, Nifo Slimming, Miracle Uji pamoja na Miracle Chai yenye kutibu vidonda vya tumbo, kutoa sumu mwilini, kuongeza kinga ya mwili na faida nyingine nyingi sana za kiafya. Kumbuka, bidhaa za Nifo zinatengenezwa Mwanza na kusambazwa na mawakala mikoa yote Tanzania. Wasiliana nasi kwa namba zetu. Nifo Products ni mkombozi wa afya zetu. Karibuni wote tujivunie cha kwetu.